Orí ọ̀kín kàkà kí Olódùmarè. Mo kí yín lórúkọ àwọn méjèèjì pé yóò dára fún yín, gbogbo ọmọ Yorùbá. Ẹ bá mi show love sí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ, àrólé gbogbo ilẹ̀ Yorùbá. Please help me show love, show love, show love, show love, show love sí Májàsọ́lá. Májàsọ́lá, ẹni ọmọ tán sọsọsọ tán ò sọ tán. Májàsọ́lá tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá Akíntóyè tún ṣe bẹbẹ lẹ́kìtì. YSDM tún ṣe bẹbẹ lẹ́kìtì. Mega rally lamẹ́ríkà tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá mi Abíọ́dún Òjó tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ológun Lolúwa tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ọ̀túnba Ẹ̀rù Òbodò tún ṣe bẹbẹ lẹ́kìtì. Ifátósìn mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Akọgun Ìgbòho mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Bàbá mi Ajàmájẹ̀bi, wọ́n tún ṣe bẹbẹ lẹ́kìtì o. Àwọn bàbá dáadáa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, ẹ mọ̀ tún ṣe bẹbẹ lẹ́kìtì. Yóò dára fún yín, ẹ ní nìkan jáyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní tájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ́. Ẹ jù wọ́n lọ. Ẹ̀yin yàtọ̀ sáwọn ọmọ tí ń rán ọmọ níṣẹ́ tí ń padà lẹ́yìn ọmọ. Tọ́mání ọ̀bá ní dabá ní débẹ̀, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá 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 pátápátá. Àtúndúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tó létí ìgbọ́ tẹ́gbọ́n tí Ìgbòho ń sọ. Ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni, ọpẹ́ olóore àdá ìdátán. Ẹ máa bá mi show love sí Májàsọ́lá Òòṣà. Ẹ máa bá mi show love sí ọmọ Adéyẹmọ. Ẹ máa bá mi show love sí Kàkàkí Olódùmarè. Ẹ máa bá mi show love. Ẹ máa bá mi show love, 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 love sí Májàsọ́lá Òòṣà. Ẹ máa bá mi show love sí Aníyì Káyé títí wa. Ẹ show love sí ààrẹ akọni Oòduà. Ẹ show love sí ààrẹ Máyégún of Ìkọ̀lé Èkìtì. Ẹ show love sí ààrẹ Máyégún of gbogbo ilẹ̀ Yorùbá, Máyégún general. Bẹ́ẹ̀ ni, ọmọdé yẹn mú ṣe bẹ́bẹ́ o. Oore ńlá ńlá lọ́lọ́run ọba ṣe fún àwa ọmọ Yorùbá. Oore ńlá ńlá lọ́lọ́run ṣe fún gbogbo ọmọ Oòduà, tó fi fún wa ní èèyàn, tó fi fún wa ní ọmọ tó yàn tó yanjú bí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho ò ní tẹ́, ò ní tí, iyẹ̀ ò ní já. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún yín ni, ẹ ní relẹ̀ láéláé, ọmọ Adéyẹmọ. Mo wá fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin àfá, ẹ̀yin adáhunṣe, ẹ jẹ́ ká ní ká mọ iyì ohun tá a ní. Tí ìran kan bá jáde, bàbá mi Násírù, ẹ bá wa gbàdúrà ni. Tí ọmọ Adéyẹmọ bá dákẹ́ lórí àkókò tá a wà yìí, ìran Yorùbá ó parun. Ẹ bá wa gbàdúrà, ẹ pè pàdé àdúrà. Somebody like me, I will be there. Ká gbàdúrà kọlọ́run má ṣe gba aṣọ iyì lára Májàsọ́lá. Ojú ò gbẹ́dọ̀ tí Májàsọ́lá, torí pójú bá ti Májàsọ́lá, gbogbo ilẹ̀ Yorùbá lójútì. Gẹ́gẹ́ bí ohun tí Májàsọ́lá sọ lánàá pé tójú bá ti tìyín lẹ́kìtì, ojú tí òun nìyẹn. Ẹ show love, please show love for Májàsọ́lá. Májàsọ́lá tún yà mí lẹ́nu lánàá. Májàsọ́lá tún ṣe bẹbẹ bí Ọlọ́run ti rìn, ó tún wùwà ẹ̀ lánàá. Májàsọ́lá máa yà wá lẹ́nu lẹ́kìtì ń bíbà yìí. He showed the characteristic. Òyìnbó pọ̀, òyìnbó ni màá fi fọ́rí àwọn ọ̀tá mi. Oh God, he showed the characteristic of a good leaders lánàá lẹ́kìtì. Yes. Ṣàdédé la gbọ́gbọ́gbọ́ ní àárọ̀ kùtù ní nǹkan bí aago 4 ìdájí àná. Mi ò tiẹ̀ tí ì jí, torí àwa máa ń pẹ́ sùn. Bí mo sùn ní nǹkan bí aago 1:30. Bí fóònù mi ṣe ring pẹ́rẹ́pẹ́rẹ́ ní aago 5 nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà máa mú ọmọ wa kan ni. Kí náà ló ṣe? Ọ̀gá wa ti ní pé Yorùbá nation làwa gbé dání, not end bad government, torí àwa mọ̀ pé end bad government ò lè ṣe wá lóore. Èrè ìdíre, ẹ wo àwọn Fúlàní tó ń ṣe rally ní Kano, Katsina, Jigawa, Kunu, Kebbi, ní North general. Kí náà pè fún náà? Pé kí ológun wá gbàjọba.
Àwọn wo ló pọ̀jù nínú ológun? Àwọn Fúlàní ló pọ̀jù nínú ológun. Àwọn wo ló pọ̀jù nínú ọlọ́pàá? Àwọn Fúlàní ni. Àwọn wo ló pọ̀jù nínú gbogbo àwọn security yẹn? Àwọn náà ló pọ̀jù bẹ́ẹ̀. Wọ́n mọ̀ kó tó lógun bá gbàjọba, àwọn ló tún wà ní ìjọba. Ohun tí àwa dẹ̀ dúró fún ni wípé end Nigeria. Nigeria is not a good enough for the Yoruba race to live. Nígbà tó dẹ̀jẹ̀ pé ń tá wa gbàgbọ́ nìyẹn, that we believe that bad government tí Nàìjíríà bá ṣì ń exist, bad government will end. Níbi tọ́mọ Yẹ́sù sí lọ́lọ́run kan dédé rí pé wọ́n já wọlé, wọ́n dẹ̀ mú òun ní òun train terrorist. Ah, níbo lẹ ti rí terrorist? Yorùbá Nation lòun ṣe, ọmọ Ìgbòho lòun, pé ó tiẹ̀ tó àìdẹ̀ pé yes, under the law, self-determination is not a crime. Òun ò dẹ̀ pààyàn. Ibi tó ń dẹ̀ wà, òun ò jáde. Ẹ ṣe ẹ rí mi níbi rally ni. Wọ́n ṣàmú ọmọ yẹn dùgbọ̀ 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 dùgbọ̀, ó di station wọn náà bá ní kó mú wọn lọ síbi tó ti ń train. Kí n ṣọ́ọ̀tì ẹ̀ kéré ní ohun tí mo fi ní pé kẹ́ ẹ bá mi show love sí Májàsọ́lá ọmọ Adéyẹmọ, kó mú tọ̀tún ti sásì sòsì ẹ́ train terrorist. Nàìjíríà, Nàìjíríà, ibi tó ti ń train terrorist, wọn àrí wọn mú, wọn à lọ́bẹ̀. Níbi tí àwọn wọn mọ àwọn tó ń train terrorist, wọn à fẹ̀sùn terrorist kàn wọ́n. Ọ̀rọ̀ yìí máa ń dà kan mí níbi tọ́mọ sùn sí. Bí bọ́mọ ṣẹ̀wọ́ lẹ rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n mú ọmọ yẹn wọnú igbó kan lọ. Wọ́n débẹ̀, wọ́n wálé ọ̀dọ̀ ẹ̀, wọ́n ṣáàjì inú ilé. Ó dìgbà ó dìgbọ̀. Bí mo ṣe pé Májàsọ́lá nìyẹn pé bàbá, nǹkan bẹ́ẹ̀ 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 la rí láti aago 4. Wọ́n kọ́kọ́ ní a bàbá Èkìtì, kí ló dé tá ẹ ti pè mí látàárọ̀? Kí ló dé tá ẹ ti pè mí látàárọ̀? Tanámú tanámú ẹni bẹ́ẹ̀ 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 ni. Bí Májàsọ́lá ṣe wọ́ nìyẹn. Bí Májàsọ́lá ṣe wọ́ látàná, láti àárọ̀ àná, Májàsọ́lá tẹ bọ́tì yẹn láti àárọ̀, láti bíi 6 o'clock, ó tẹ̀ wọ aago 2 òru. Mo tún pé Májàsọ́lá láago 4 òru, ó tún dá mi lóhùn pé bàbá Èkìtì, àná máa fọmọ yẹn lẹ́sẹ̀. Ọmọ òun ní, kì í ṣe terrorist. He did not train terrorists and we did not, kò sọmọ Yorùbá kan tó dúró gẹ́gẹ́ bí terrorist. We want to face the terrorists that terrorize our land. Májàsọ́lá ti gbọ́ ọmọ yẹlẹ̀ láàárọ̀ yìí o, àtàwọn òkàn òkàn bí bàbá wa Professor Banji Akíntóyè gbàdàtà ti sọ fún bàbá látàná, bàbá òsùn ojúṣe tó yẹ kí àgbàlagbà ṣe. Bí bàbá ṣe ń pe olóyè Ìgbòho, lolóyè Ìgbòho pé bàbá. Bí bàbá ṣe ń pe Prophetess Ológunlolúwa l'Amẹ́ríkà ní Prophetess Ológunlolúwa l'Amẹ́ríkà ń pe Ọ̀túnba Ẹ̀rù Òbodò lọ́túnba Ẹ̀rù Òbodò. Bọ́túnba Ẹ̀rù Òbodò ṣe ń pè ló pe bàbá wa Moses Abiodun Òjó. Wọ́n ti gbà á lẹ̀ o tí ọmọ ọmọ àwọn ni. Self determination is not a terrorist. Wọ́n ti gbọ́ ọmọ yẹn lẹ̀. Wọ́n ní agbára yẹn wá látòkè ní àá látòkè bíi ti bó o. Tẹ́ bá ló wá látòkè, we can face òkè. Wọ́n mòfin parapara. Ìgbòho ti pòkè pé àní ọmọ ẹ̀yìn sẹ́ kì í ṣe terrorist. Àwa ní àwọn ọ̀gá tó ṣe é gbọ́kànlé tọ́lọ́run yàn tiwa. Onímọ̀mí náà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá. Májàsọ́lá èèyàn ní, ọ̀gá gidi ni. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ajàmájẹ̀bi the killer, bàbá the killer, I salute. Ọmọ ọlá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí pátápátá tí mi ò lè dárúkọ yín, lágbára Ọlọ́run, àjọmọ́adélẹ̀ ìlérí ẹni wọn ò ní fi yín ṣàwátì. Májàsọ́lá oṣù onírárá sẹ́ pí òun lọmọ yẹn kò gbẹ́dọ̀ láyé láyéláyé. Ẹ má tẹ ọ̀ká nírù. Tẹ bá tẹ ọ̀ká nírù, ọ̀ká àmọ́ gé èèyàn jẹ. Tó kọ ọ̀ká bá jáde, ibi tó bá ti sọlẹ̀ sí, ibẹ̀ ò tún wu koríko láéláé. Ìgbòho ò dákẹ́ kó máa wò wá ràn. Ìgbòho ò sápamọ́. He command from Kútọ́nù to Yorùbá land. Ó command títí dé Àbújá lé, ó command títí dídé Èkìtì. Àwọn tó ti ń raid wa tẹ́lẹ̀ tó ti sọ pé we cannot be able. Ẹni ìbọ̀bọ̀ kan jẹ́ ìkan nínú àwọn ẹnjìníà wa lání kó lọ wò ó. Bó ṣe wọnú station yẹn, wọ́n mú gan gúnlẹ̀ pé ìwọ ó wà lára àwọn táwọn wá. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ tí irin kan irin kan tẹ̀ kan fún kan, àwa rìn, àwa yan balala pé àwọn ọmọ wọn yìí, wọ́n ń ṣe terrorist, ọmọ Sunday Ìgbòho ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá o. Májàsọ́lá ṣe bẹbẹ lẹ́kìtì lánàá o, títí dòwúrọ̀ yìí o. Ọpẹ́ olóore àdá ìdátán ni o. Bẹ́ẹ̀ ni ajá yìí jámọ́ lẹ́yìn kìnìún, ajá yìí jámọ́ lẹ́yìn ẹkùn. Bẹ́ẹ̀ ni ikú ò ní já wa gbà lẹ́yìn rẹ, Májàsọ́lá. Bẹ́ẹ̀ ni àìsàn náà ò ní já wa gbà lọ́wọ́ rẹ o. Ìwọ náà ò ní kú mọ́ wa lójú. Májàsọ́lá yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu pé kò sí mímì kan tó lè mì wá lẹ́kìtì. À ń ṣe terrorist. Lábẹ́ òfin àgbáyé, self determination is not a crime. Wọn àdẹ̀ká ọmọ yìí mọ́, wọn ká ìbọn mọ́ lọ́wọ́, wọn ká ní tìmọ́ lọ́wọ́. Ojú oorun náà ti lọ bá Ìgbòho dáwádá. Ìgbòho fi wálẹ̀ pé kí la ti fẹ́ ṣe báyìí o? Ká máa pe nọ́mbà ẹ̀ kí nọ́mbà Ìgbòho mọ̀ dáhùn mọ́. Ìgbòho ò ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ ní pé Ìgbòho yàtọ̀ sí wọn. Ìgbòho yàtọ̀ sí àwọn runaway leaders. Ìgbòho mo ló tún ṣe bẹbẹ, ó fi akọni ọmọ hàn pápápá. Bàbá Akíntóyè, Ológun lolúwa, Ọ̀túnba Ẹ̀rù Òbodò, bàbá mi Abíọ́dún, what call it, chairman, vice chairman YSDM, wọ́n ti pẹ́ bìrìkòtò bìrìkòtò pé kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀, kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation Mega Rally l'Amẹ́ríkà. Ìkankan nínú yín ò ní sọnù. Mo tún wí lẹ́ẹ̀kan sí, Yorùbá Mega Rally l'Amẹ́ríkà under the leadership of Ológunlólúwa, ìkankan nínú yín ò ní sọnù. Ẹ ní gbọ́mọ sí, ẹ ní gbáya sí, ẹ ní gbọ́kọ sí, ẹ kéré oko délẹ̀ Yorùbá, dórílẹ̀-èdè Yorùbá. Mo wá fi àkókò yìí kí gbogbo ẹ̀yin bàbá mi ní YSDM, Yorùbá Self-Determination Movement, under the leadership of Baba Professor Stephen Adebanji Akintoye, the Arole Awolowo of our time. Ẹ ṣé púpọ̀, ẹ máa ṣe ń wá. Wọ́n ní àá máa wọ ẹni tó bá máa gbà yín lẹ̀ ń sìn. A ti sọ fún yín, àwọn tẹ̀ tẹ̀lé yẹn tó bá ti délẹ̀ tán, ẹ ní rí wọn. Mo ní àwọn wọ̀nyí ò ń ṣe Dúpẹ́ Onítìrí. Àwọn wọ̀nyí ò ń ṣe Dúpẹ́ Onítìrí. Ìjọ tí èmi gan-an tó ti ẹ̀ mú mi ń gbà yẹn lọ́run tó rọ̀ dọ̀rọ̀ kóòtù, wọ́n fi mí lẹ̀. Ká má wá sọ pé ọmọ tí ò ṣẹ̀ tó jẹ́ pé ibi tó ti ń sùn náà ti wá mú. Àwọn bàbá yìí ò ṣe Dúpẹ́ Onítìrí. Bàbá Akíntóyè ní no go area nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá Akíntóyè. Gbogbo YSDM látòkè désàlẹ̀, yín tẹ́ jẹ́ ojúlówó ọmọ ni o. A sì ń fọ YSDM mọ́ lọ́wọ́. Ọ́ọ̀dì ẹ̀ka ọ̀fà yín lóge la máa gé dànù nínú YSDM. Mo dúpẹ́ lọ́wọ́ yín, yóò dára fún yín. Ẹ̀rù òbodò tí bá ní mọ ṣàdúrà fẹ́ rògbòdò, wọn ó ṣe pè mí dẹ̀ fẹ́ ṣe pè. Ó kéré lọ́jọ́ orí lóòótọ́, but he have a wisdom of a leadership. Ẹni bá bí irú ẹ̀rù òbodò lọ́mọ á mọ̀ pé ohun gidi lòun ní. Ẹ̀rù òbodò, ilẹ̀ Èkìtì ló lè san gbogbo oore tó ń ṣe pátápátá. Ìṣẹ̀dá Èkìtì máa san fún ẹ. Bẹ́ẹ̀ ni ẹni túlẹ̀ ṣe nílẹ̀ máa ń gbé o. Ó ní ìdánilójú. Ọ̀túnba Ẹ̀rù Òbodò l'Amẹ́ríkà, baálé ọkọ̀ ìlú, orílẹ̀ Èkìtì máa gbé ẹ́, ilẹ̀ Yorùbá máa gbé ẹ́. Ó ní iṣẹ́ tọ́lọ́run ọba mi torí ẹ̀dá ẹ wá sílé ayé tó dẹ̀ ń jẹ. It is will be always be well with you. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn wa. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kójú ó tì wá. Táwọn tẹ́ wọ́n ti mú wọn, wọ́n ti mú àwọn ọmọ Sunday Ìgbòho lẹ́kìtì. Ó nìyẹn. Igbó ni ojú tì tì wọ́n, Ojú ti tọ̀tá o, ojú ti tì wọ́n, ojú ti tọ̀tá o, ojú tì wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. All Yorùbá mega rally l'Amẹ́ríkà, yes, ọmọ nìyín, ọmọ ọkọ nìyín, ẹ ṣé gan. Ìyẹn fi hàn pé a ní àwọn ọ̀gá tó gbójú. Ológunlolúwa, president youth president Ológunlolúwa, the youth president worldwide, thank you, God bless you. A máa rí yín bá, ojú òní tì yín. Bàbá mi Moses Abiodun Òjó, secretary general, general tó ju general lọ, secretary general tó ju general, secretary general abòmíì lọ, ojú òní tì yín. Our vice chairman YSDM, ẹ ṣé. Bàmí Akíntóyè, ẹ ṣé, ẹ ṣé gan. Májàsọ́lá, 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 ọmọ kan bíi 1 billion. Májàsọ́lá òòṣà, látàná ló ń ti wà lórí ẹ̀, látijọ́ ń rọ, látijọ́ ń wí, bó ṣe ń yọ àwọn tó ń yọ lẹ́nu pé, "Ah, Sunday, kí ló ṣẹlẹ̀?" Ah, mo lọ́mọ mi làwọn yẹ. Ah, ń tẹ́ ẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ń sìn o. Mo lọ́mọ mi lẹ́nu ọmọ yẹn ṣe ó ẹ̀rí kó máa dà lúrú ni? Ṣé ẹ̀rí níta ni? Báwo ló ṣe ló máa mọ́mọ́ lójú oorun? Májàsọ́lá ò sọ pé I don't care. Irú àwọn olórí tá à ń wá nìyẹn, tí ò fẹ́ kí kankan èèrà lásán kò fẹ́ kó rin àwọn ọmọ ẹ̀yìn o. Ìgbòho Òòṣà ò ní kú kékeré. Ìgbòho Òòṣà, tó bá jẹ́ 150 lẹ́yìn látọ̀dọ̀ Ọlọ́run, torí ìṣẹ̀dálẹ̀ mẹ̀kúnnù, mo fi 100 kú, ó di 250. Ẹ lọ́lọ́run ò lè ṣe, Ọlọ́run máa ṣe. Ìgbòho máa pẹ́ fún ilẹ̀ Yorùbá, torí láìsí Ìgbòho lọ́wọ́ tá a wà, ìyà ó jẹ, ìyà ó jẹ mọ́nà pọ̀nà lọ́wọ́ Yorùbá. Àwọn ọlọ́pàá yẹn jìyà gàdá tá a ti jáde lánàá. Mo wọlé ní around 11:30 lánàá. Àwọn ọlọ́pàá yẹn pàdé mi lọ́nà. Mo ní station yìí ni mo ti bọ̀, bẹ́ẹ̀ ṣe wà, mí ò ní kankan. Ẹ wò nọ́mbà tí ọlọ́pàá yẹn kọ fún mi lélẹ́yìí, ó pè even na 1,000 I go manage am. Ó rèé. Àárọ̀ ìgbà tá tó fẹ́ lọ gbọmọ síta, bó ṣe rí mi, ó bù mí sóni. Àfìgbà tó gba 2,000. Mo ní I no get. Ó ní, "Forget about police work, brother to brother now." Ìyà ń jẹ ọlọ́pàá ilẹ̀ Yorùbá, most especially àwọn tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ bá jẹ́ àjọsowọ́ papọ̀ kágbára wa. Àwọn tó ń pè fún ìjọba ológun, wọn mọ̀ pa wọn ló pọ̀ jù ń bẹ̀, kójú wa tó máa rí ní tí ò yẹ kó rí. Ní tí Ìgbòho tó stand fún nìyẹn. Ìgbòho yàtọ̀ sí wọn o. Sunday ọmọ Adéyẹmọ yàtọ̀ nínú àwọn olórí tá a ti ń ní, nínú àwọn akọni tá a ti ń ní, tá a ti ń fojú rí ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dámọ̀ Adéyẹmọ yàtọ̀ ni. Ó yàtọ̀ sí àwọn tí pera wọn ní ààrẹ, ààrẹ inú kọ́nà inú yàrá wọn, ààrẹ inú kọ́nà inú pálọ̀ wọn. Ààrẹ títí wọn ká máa wọṣọ funfun káàkiri ní bí ikú bá pọmọ Yorùbá lọ́tún, bí ikú bá pọmọ Yorùbá lósì, kò sí tó kàn wọ́n. Ààrẹ títí wọn, orúkọ wọn lásán kò sílẹ̀kùn níbì kankan. Orúkọ wọn ò sílẹ̀kùn níbì kankan. Tẹ́ ẹ bá dárúkọ wọn bí níbòmíì, àwọn ènìyàn á pò ṣe ni. Ṣùgbọ́n gẹ́rẹ́ bá ṣe ń wọ station lénìí, lọ́gá wọn ti sọ pé àwọn ọmọ Sunday Igboho ló wà yẹn. Ó yẹ gbogbo ẹrù wọn pátápátá pátápátá, gbogbo ẹrù wọn, gbogbo tẹ́ bá gbà lọ́wọ́ wọn, yẹyẹyẹyẹyẹ, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn, yọ̀dá fún wọn. Ẹgbẹ́ wọn wá pápápá ló ti sáìn ìwé yẹ. Ó ní ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti kúrò mí báyìí o, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti kúrò mí báyìí. Iṣẹ́ ọwọ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàní, no be mouth. Òun la fi ní ká gbélé ayé ká ṣe rere, la fi ní ká gbélé ayé ká ṣòótọ́. Ìgbòho yàtọ̀ nínú gbogbo àwọn akọni tá ti rí nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ lómi ní ayé máa kí ló ṣẹlẹ̀, èrò o, mi ò rán yín o, mi ò ọmọ yẹn ò dẹ̀ kúrò níbi tó fi sí. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí mo pè pé olóyè wọn ti mú lágbájá báyìí, ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní kò yé mi o. Ó ní ó yá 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 yá, fún mi nọ́mbà àwọn tó bá bẹ̀ pápápá. Ó ti bẹ̀. Ó ní, "Okay, let me call one of my brother, let me call one of my brother." Tó bá pè èèyàn bí méjì báyìí, ọ̀nà yẹn ńlá ni. That is what we call a leader. Àwọn kan wà ní Agbódí, Láti April, orúkọ Dúpẹ́ Onítìrí ò gbà wọ́n lẹ̀. Àwọn kan wà ní Agbódì láti April tí Dúpẹ́ Onítìrí rán níṣẹ́ dé tòrútòrú. Wọ́n ìwà nínú àhámọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ìwà lóko ẹrú, ẹ̀ láti yín lẹ̀, etí inú lẹ́jọ́ ń lò. Ìgbòho ṣe bẹbẹ o. Ìgbòho tún ṣe bẹbẹ lẹ́kìtì o. Ọmọ Adéyẹmọ ó tún gbógun Ọlọ́run wọn o lẹ́kìtì mi báyìí. Làwa fi lè máa kọni kan pé a ní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. A ní bàbá kan, Sunday Ìgbòho tó mọ yìí ọmọ. A ní bàbá kan, Májàsọ́lá ló mọ yìí ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọ yìí ọmọ. Ìgbòho bàbá wa, bàbá ara tó mọ yìí ọmọ. Akíntóyè bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ. YSDM bàbá wa, màmá wa, bàbá ara tó mọ yìí ọmọ. Ẹ̀rù bodò ńkọ́, bàbá ara tó mọ yìí ọmọ. Ológun lólúwa bàbá wa o, bàbá ara tó mọ yìí ọmọ. Wọ́n jọ wá lójú, wọ́n yà wá lẹ́nu. Thank you for bàbá gẹ́gẹ́ ojú ìmídélé tí bàbá ti gbọ́ látàná náà, àwọn náà sùn. Wọ́n ti pè láàárọ̀ yìí, bàbá Èkìtì àwòfà, kí ni ká ṣe? Ọ̀nà wo lágbègbà àkànṣọ fún wọn ni pé Ìgbòho ti ń bá ṣẹlẹ̀ lórí ẹ̀. Thank you, bàbá Dr. Oríire. Àwọn náà pè lánàá. Kí ló dé tẹ̀yìn ọmọdé yóò ti pè mí tẹ́ ti sọ fún mi tẹ́lẹ̀? Àní tí ìkan bá dé báyàn lójijì, ẹ mọ̀ pé ó máa sọgbọ́n èèyàn nù ni. Wọ́n ti pè láàárọ̀ yìí náà. Alpha, thank you, sir, God bless you. A máa rí yín bá kan sọ fún wọn náà ni pé Ìgbòho ní ká máa wò ó ránṣẹ́ yìí. Ìgbòho ní ká máa wò ó ràn pé kò dẹ̀ ní wù kó jẹ́ pé Èkìtì náà ti máa dáadáa kú dálẹ̀. Ọmọ yẹn ti jáde o. Ọmọ yẹn ti jáde tẹrùtẹrù tí gbogbo tó gbà lọ́wọ́ ẹ̀ pátápátá. Wọ́n gba mọ́tò méjì lẹ̀, gbogbo ẹ̀ pátápátá ní Sunday Ìgbòho ti gbà lẹ̀. Gbogbo tó bá gbà lọ́wọ́ wọn pátápátá ló ń fẹ́ kọ́ release. Kí ló ń ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá náà pé bíbà yìí. Àní Yorùbá ò ní rìndì mọ́, àní Yorùbá ò ní gbàgbàkúgbà mọ́. Ẹni kí àwọn tí bíbà wá jáde síta kan wá sọ bẹ́ẹ̀. Abẹ́ ti gbàgbé ọmọ méjì tán mú níjọ́ wọn àná. Ojú rí kí Sunday Ìgbòho tó gbà wọ́n, Sunday Ìgbòho ló padà gbà wọ́n lẹ̀. Àwọn kan sì wà lágbódilé ni o. September oṣù tó ń bọ̀ náà máa bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. Orúkọ Dúpẹ́ Onítìrí ò gbà wọ́n lẹ̀, torí pé Ọlọ́run ò rán Dúpẹ́ Onítìrí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run rán tí ò dá wa dá. Àìmọye insult, àìmọye tribulation, àìmọye condemn damage tí wọ́n ti ṣe sọmọ Adéyẹmọ, síbẹ̀síbẹ̀ kò bójú wẹ̀yìn pé àní lórí mi, ìran Yorùbá ò ní dàdàkudà. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ìran ẹsẹ̀ ní mọ̀ ń tẹ̀nà ẹ̀ tẹ̀lẹ̀ Yorùbá pẹ́. Bójú ń bá ṣe méjì, àárínà kedere. Òkùnkùn ò ní ráyè nínú ayé yín. Ọmọ Adéyẹmọ, ẹ ti jáwé olúborí, ẹ máa borí àwọn ọ̀tá yín ni. Ọmọ Adéyẹmọ, ẹ ti jáwé tẹ̀tẹ̀. Mo ní ká ẹ máa tẹ àwọn ọ̀tá yín mọ́lẹ̀. Àyùn lọ, àyùn bọ̀ làwọn bàbá wa sọ wípé ọwọ́ yẹnu. Ẹ mọ lọre, ẹ mọ bọ̀rẹ̀, ìkọ́kọ̀ ìkejì lọ́nà. Ẹni bá ní ká ẹ mọ bọ̀lẹ̀ ní débá. Láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Pírí lológo jí. Ọmọ Adéyẹmọ, ẹ mọ jí pírí ni, ẹ mọ jíire, ẹ mọ súnre. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn yín sílẹ̀ Yorùbá, àjẹyè lẹ máa jẹ. Ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Ẹ ṣé gan. Ọmọ Adéyẹmọ, a máa rí yín bá. Ẹ jù wọ́n lọ, ẹ yàtọ̀ sí wọn. Ẹni tí wàwò kọ́ṣe yàtọ̀ sí ẹni tọ́lọ́run fi rán. Ẹni tí wàwò kọ́ṣe yàtọ̀ sí ẹni tọ́lọ́run ọba mi fi rán. Ẹ jù wọ́n lọ, ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbèrè ìtìjú pé ó tán. Ìgbòho tẹ́lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, ó já yín kulẹ̀ àbí ó já yín kulẹ̀?
Ṣé Ìgbòho yẹ wà lè gbà yín mọ́? Ìgbòho yín òun ò lè gbà yín mọ́, àbí? Ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ èmi ni fún Ìgbòho padà lẹ́yìn Ìgbòho. He give him that power, the strength, the energy pé rárá sẹ́yìn alẹ́ máa jáde mẹ́yẹsẹ́. Ọlọ́run ṣe. Congratulations, Mikai, the authentic PA Ìgbòho. Congratulations, Akọgun ẹ̀rù òbodò, Akọgun Ìgbòho ṣà. Congratulations, Ifá Ìgbòho. Congratulations, Bàbá Èkìtì. Congratulations, tọlọ́rọ̀ Ọlọ́run ò jẹ́ ká gbèrè ìtìjú. Fatai Ìgbòho, new member, congratulations, torí pé Ọlọ́run ò já gbèrè ìtìjú. Àwọn aṣọ pé àwọn sọ fún wọn, wọn ní ìṣèbá sọ fún mi pé overrating, overrating ni, overrating ni. Ìgbòho is not to àti ẹ̀rẹ́tì Ìgbòho tó lẹ́bù tọ́lọ́run ọba mi gbé sí. Ààrẹ tiẹ̀ Ìgbòho sí level tọ́lọ́run ọba mi tó gbé sí. Orúkọ tó ń ṣínú prison, orúkọ tó ń ṣiṣẹ́, orúkọ tí ń fọhùn l'Àbújá, orúkọ tí ń pàṣẹ látàbújá wá sí Adó gbà gbígbà tí àrà bá sán, orúkọ tí ń mú àwọn ènìyàn yáyá lẹ́kùtẹ́ tí yẹ ṣí. Ìgbòho ló tẹ bọ́tì yẹn. Ìgbòho ni. Bóyá táwa náà ò bá sí lẹ́yìn Ìgbòho, táwa náà ò bá gbà fún Ìgbòho, bóyá ohun tó ṣẹlẹ̀ sí àwọn tó ṣẹlẹ̀ sí ní April ní ìbá ṣẹlẹ̀ sí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fún wa ní Ìgbòho, and we thank God that we belong to Ìgbòho group. Ojú òní ti gbogbo yín o, ojú yìí ti ná alẹ́. Ọmọ Adéyẹmọ, ojú òní tiẹ̀. Ìgbòho òòṣà, àwọn bàbá wa sọ wípé ojú yìí ti ná alẹ́, ojú òní tiẹ̀ o. Ọmọ Adéyẹmọ Májàsọ́lá, ojú yìí ti ná alẹ́ sẹ̀, mo lójú òní tiẹ̀, Májàsọ́lá. Yes, yesterday, majority of our táwọn amẹ́yẹ fẹ́ lè máa sọ wípé, "What is all this mess? Kí ni mo wá dé di Yorùbá nation?" Ṣùgbọ́n Ìgbòho renew our hope yesterday. Ìgbòho renew our hope that today, ẹ má sọ bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ nìyẹn. That is the only hope that remain for the Yorùbás, pé Yorùbá nation yà máa gbà. Ọmọ Adéyẹmọ, ojú yìí ti ná lẹ́sẹ̀, ojú òní tiẹ̀. Kàkà kí Olódùmarè, mo lójú yìí ti ná alẹ́, ojú òní tiẹ̀. Ọjọ́ máa ń gba yìí kalẹ́ ni. Adéyẹmọ Ìgbòho òòṣà, wàá gba yìí dọ́jọ́ alẹ́ ẹni. Ìran Yorùbá ò ní gbàgbé ẹ láéláéláéláéláéláé fábàdà, most especially the Ekiti people, the Ekiti group. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kàkà kí Olódùmarè, ojú yìí ti ná lẹ́sẹ̀, ojú òní tiẹ̀. Gbogbo Èkìtì parapọ̀ ṣe thank you, God bless you, sir. A ti ń sọ tipẹ́tipẹ́ pé orúkọ tí Dúpẹ́ Onítìrí fẹ́ kọ́ sọ ọmọ Yorùbá, most especially àwa tá a ṣe Yorùbá nation, ní terrorist. Kí lẹ̀sùn tó mú ọmọ yẹn fún wọn? Ló ń ṣe training fáwọn terrorist, ó ń kó terrorist jọ. Ee, tó bá jẹ́ lórí mi náà ní ẹ̀sùn tó fún yẹ, ẹ̀sùn tó fi kọ́ yẹ, ẹ̀sùn tó lágbára yẹn ní, ẹ̀sùn tó lágbára ní. Ìgbòho sọ pé no, ọmọ yẹn ń ṣe terrorist. No, no, no. Ìgbòho did not deny us in the day of tribulation. Ṣé òyìnbó mi yẹ correct? Ẹ máa ń jẹ́ lọ bẹ́ẹ̀. Òyìnbó tailor ni, òyìnbó tailor ni bàbá òsínì. Ìgbòho did not deny us in the day of tribulation. Ìgbòho did not deny us in the day we need help. Ìgbòho stand for us. Aláwọn àwọn yìí, ojú mi náà jẹ́ lẹ́kìtì. Ó sọ́dọ̀ ibì kan onítọ́jú bá ti tì wọ́n, ojú tí òun. Thank you, bàbá mi Bashiru. Manage it, manage it, manage my grammar. Òyìnbó tailor ni. I go, I come, I come, I go. It is go, go, go. Ìgbòho dúró. Màá dẹ̀rọ gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní náà ní náà ní ohun aní náà náà ní.
Ọmọ aṣẹ́gìtà ń ná ní èpo igi, ẹ jẹ́ ká ná ní ohun tá a ní. Orúkọ wo ní Fúlàní tó bẹ̀rù jù ní ilẹ̀ Yorùbá lénìí bí kò ṣe orúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Àwọn tó sọ wípé kólógun wá gbàjọba tí wọ́n yé wọn, ọmọ Yorùbá, ẹ yá mi létí inú yín, etí inú lè jò ń lò. Àwọn tó ń pariwo kí Fúlàní wá gbàjọba, mo ní ẹ yá mi létí inú yín, etí inú lè jò ó lò. Yorùbá will call head bad government, another bad government will go, another bad government will enter. Let us have our own nation. Support the idea, the wisdom, the vision, the mission to realize the Yorùbá nation. Ọ̀nà àbáyọ kan fún wa nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀, ó tó ṣẹlẹ̀ yẹn, tá àárọ̀ ọmọ yẹn gbà síta, tí Sunday Igboho gbà síta, ọ̀pọ̀lọpọ̀ ni ó padà sẹ́yìn. Ṣùgbọ́n Ìgbòho rì ní òdì ho. Bàbá Akíntóyè sọ pé no, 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 at that age, gẹ́gẹ́rẹ́ to 90. The YSM say no, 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 we are not a terrorist. We did not recruit any terrorist group. Ológun lolúwa, no, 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 no. Ẹrù òbodò sọ pé no, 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 no. YSM, thank you, God bless you. Ọpẹ́ ni mo wá dá o, ọpẹ́ olóore àdá ìdátán, torí ẹ jọ mí lójú. Ọ̀pọ̀ ló máa pe àwọn ọ̀gá títí wọn, táwọn ọ̀gá títí wọn máa lu fóònù pa. Ọ̀pọ̀ ló máa pe àwọn náà máa pè tí ọ̀gá wọn máa rọ, tó máa rọrùn, tó máa sápamọ́ títí dè ní tá à ní rí. Àwọn tó wà ní Agbódi nìbàdàn, Dúpẹ́ Onítìrí tó rán wọn níṣẹ́ dé tòrútòrú yọjú síta. Ẹni kí ìjìnlẹ̀ sọ̀rọ̀ pé kán sí open, kán sí prison. Ẹni kí Àjàkáyé ó sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ ikú, wọ́n ti rọ́nà wé. Ṣùgbọ́n Ìgbòho dúró tì wá. Bàbá mi wà lìkì Adéyẹmí, Yorùbá yín yẹ òye mi dáadáa, ìtúkọ̀ dáadáa. Ìgbòho dúró tì wá o. Ẹni tán mú lẹ́kìtì, Ìgbòho ti gbà á lẹ̀. No be mouth, kì í ṣe ẹnu lásán náà fi ń jẹ́ ọ̀gá. No be mouth. Ẹni tọ́lọ́run ọba mi rán lọ́lọ́run ọba mi ń lò, lọ́lọ́run ọba mi pè, lọ́lọ́run ọba mi ṣe lógo. We cannot move free free, ká máa yìnrìn, ká máa yan falala falala. We are not a terrorist, but we will not allow terrorists to terrorize our land in Ekiti here. Bí àwọn tó lọ ń pariwo nìyẹn, because wọ́n ní àwọn náà ti sọ pé àwọn lórí Nàìjíríà náà fi lọ. Wọ́n mọ̀ pé ọmọ yẹn ò ní gbà kí Fúlàní ó yan ọmọ Yorùbá kan jẹ. I trust that boy. Náà fi lọ sọ pé ẹ ó train terrorist. No, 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 no. Ṣùgbọ́n ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọmọ ti padà wálé o, ọmọ ti padà wálé o, ọmọ ti padà wálé o. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn lé túbú. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn prison. Orúkọ Sunday Ìgbòho ti ṣílẹ̀kùn, torí pé Ọlọ́run ọba mi tì lẹ́yìn, torí pé Ọlọ́run ọba mi wà pẹ̀lú ẹ̀, torí pé Ọlọ́run ọba mi ló rán níṣẹ́, torí pé Ọlọ́run ọba mi ń bẹ nínú ayé ẹ̀. Ẹ̀yin lẹ̀ ń wò pé kò kàwé, ẹ̀yin lẹ̀ ń wò pé púrúùtù ni, ẹ̀yin lẹ̀ ń wò pé aláìmọ̀kànmọ̀kàn ni. Bí ó ṣe mọ̀kànmọ̀kàn yẹn, Ọlọ́run ọba mi ń gbénú ẹ̀. Bí ó ṣe kàwé yẹn, Ọlọ́run ọba mi ń gbọ́wọ́ ẹ̀ ń ṣe nǹkan àrà nílẹ̀ Yorùbá. Orúkọ Sunday Igboho lọ́lọ́run ọba mi tún lò. Ẹ mọ̀ pé tọ́lọ́run ọba mi bá fẹ́ gbéra rẹ̀ ga, tọ́lọ́run ọba mi bá fẹ́ ṣe ìyanu, bàbá yẹn ò ní sọ̀kalẹ̀, á lo èèyàn kan náà ni. Ìgbòho lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, tá a dẹ̀ máa sọ títí dọjọ́ alẹ́. Ìgbòho ṣe bẹbẹ lẹ́kìtì o. Tẹ́nìyàn kan bá kárí ìdúmọ̀ pé wọ́n ti mú kan nínú àwọn ọmọ bàbá Èkìtì, wọ́n ti mú kan nínú àwọn bàbá Èkìtì, irọ́ ni. Ìgbòho ti gbà á lẹ̀. Ìgbòho ti ṣe kíni? Ó ti gbà á lẹ̀. Ẹgbẹ́ mi bí Ìgbòho ti ṣe kíni? Ó ti gbà á lẹ̀. Ìgbòho, iyẹ̀ ò ní tán o. Ìgbòho, iyẹ̀ ò ní tán.
Ìgbòho Òòṣà ò ní kún kékeré. Ìgbòho Òòṣà mo ló ò ní kún kékeré o. Àṣọdúnmọ́dún o, ó mọ bẹ ní ìran ọ̀bẹ ní bẹ́ṣu, ìran àtẹ́lẹsẹ̀ ní mọ́ ń tẹ̀nà. Ọmọ Adéyẹmọ, ó tún ti fi hàn pé adùn bá rìn ní ọ. Ó tún ti fi hàn pé ẹni bá tẹ̀lé ẹlẹ́yìn kò ní jìyà. Ó ní tó bá gbà ló máa ná òun ready. Tí bá tún ní à to 11, 15 minutes to 11, mo ní bàbá, wọn àti free boy yẹ, wọn àti filẹ̀. Ó ní bàbá Èkìtì, àníkẹ́ ní sùúrù. Nígbà tó tún pé 11 o'clock gbàrà, bàbá, wọn àti ìpè wọ́n mọ̀ yẹ ò tí ìpè wá kó ní kiri kankan. Ó ní ẹ̀dó lórí fóònù bẹ́ẹ̀. Ó tún ro idán yẹn lọ, ó tún ro lọ. Èmi gan ń gbọ́ bó mo ṣe gbọ́ ló ń tutù sí mi lára yẹn pé yes, this is show that we have a good leader. Ó ní bàbá Èkìtì, alẹ́ fọkànbalẹ̀ sẹ́, ọmọ yẹn ń ṣe terrorist. Terrorist yẹ kì í ṣe ìpè títí ẹ̀. Ọmọ òun ní pa òun ní Yorùbá Nation ló ń ṣe. Àdẹ̀ lè ṣe Yorùbá Nation ká gbé pamọ́. Òun jẹ́ kó mọ̀ pé Yorùbá Nation yẹn ní gbogbo yín ṣe ń padà bọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀sí ń kórìíra wa lẹ́nìí, inú Yorùbá Nation yẹn lẹ́ máa parí ìrìn àjò yín sí. Nígbà tó ti bí 12:30, ó ní bàbá Èkìtì, mo ní kẹ́ ẹ fọkàn balẹ̀ sẹ́. Nígbà tó máa di aago 4 àárọ̀ yìí, ìró dún pé tílẹ̀ bá ti mọ́, wọ́n gbọ́dọ̀ release ọmọ yẹn, wọ́n gbọ́dọ̀ release ẹ̀. Mo tún ṣe kí ọ̀ kí ọ̀ nígbà tí mo déwájú station, mo ní bàbá, mo ti wà níwájú station, mo yẹ ò ti jáde. Mo ní bàbá Èkìtì, ẹ wọlé. Mo ní sà, mo ní irun kan wọn ní tú lára yín, ẹ wọlé, ẹ wọlé. Bẹ́ẹ̀ ni mo gbóhùn bàbá wa tí Ọlọ́run ń lò, mí tí ní dárúkọ wọn, tí Ìgbòho pè, tí Ọlọ́run ń lò, ló sọ wípé, "Mr. Man, go inside, go inside." Lèmi náà máa ṣe bí alágbára, n bá ṣe pílò aṣọ mi báyìí. Ẹ mọ̀ pé tọwọ́ ènìyàn bá ti tẹ̀ kú dà, fáàrí fáàrí àpàpàǹdodo máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ wà máa mọ́jú. N bá ṣe pólò mi báyìí náà, n bá ṣe pólò aṣọ mi báyìí, n bá dára gbégo mi. Ẹ good morning, good morning, I'm here for so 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 person. Ẹ yẹ, ẹ bá ń gbé wọn wá, wọ́n ti ń tẹ́tì mi látàárọ̀. Ẹ bá ń gbé wọn wá, yáyáyá gbùrùgbà. Ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ ti jáde pa ti release yín o. Ẹ fi wọ́n lé, ọmọ Ìgbòho ni wọ́n o. Gbogbo tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn pátá ní kẹ́ ẹ dá padà. Ẹ gbọ́, kí ló dùn tó yẹ? Kí ni quality ta tó ń wá lára leader tó jù yẹ lọ? Kì í ṣe ìgbà tó dùn nìkan ká máa rí, ká máa kan sára sí, kó náà máa ní pé yes, mo lérò lẹ́yìn. Ṣùgbọ́n ní ọjọ́ ìṣòro, kí leader ò dúró gẹ́gẹ́ bí ìṣòro. Tọ́mọ bá tẹ̀ ṣe ohun tí ò dáa, kó accept pé gbogbo blame yẹn làwọn lèmi náà máa rìn, máa yan fanala. Mo wá mú kí mọ́tò pé yes, ọmọ yẹn wọnú mọ́tò olóòtú kù kan báyìí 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 báyìí. Mo ní gbogbo ohun tó bá gbà lọ́wọ́ wọn, màá bá níjà, ẹ má fún mi problem ní ọ́fíìsì yìí o. Làwọn náà bá dilẹ́ngẹ́ lábá sílẹ̀ngẹ́ jó síwájú ìta. Wọ́n rí gbogbo, wọ́n release everything to us through this Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Aníyìkáyé, kàkà kí Olódùmarè, akọni ọmọ ààrẹ, akọni Oòduà, Akírógun one ọwọ́ di Ìpòtì. Kí ló tún kù jù ká fọpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní somebody like Sunday Igboho? Ká fọpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní like somebody like Bàbá Akíntóyè. Bí mo ṣe pé bàbá, bàbá ní báyìí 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 báyìí, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bá mi gbé Sunday wọlé, bá mi gbé ọmọ mi wọlé, bá mi gbé ọmọ mi wọlé. Ó yá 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 yá, á di ọmọ mi sórí kọ́ yìí. Àwọn oní bàbá, mo ti ń báṣẹ́ lé lórí ẹ, kọ́mọkàn rí pé ẹ gbọ́ ni, wọ́n á release wọn láìpẹ́. Kọ́mọkàn ní ẹ gbọ́ ni. Ẹ̀hẹ́n, bàbá mi ní báyìí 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 báyìí. Iṣẹ́ dẹ̀ tó. Kí ló tún kù tá à ń wá lára leader? Kí ló tún kù tó yẹ kí leader ṣe tójú yẹ lọ?
Ẹ wo àwọn ọmọ tó wà lágbòdì látijọ́ yìí. Ṣé Dúpẹ́ ò lè pàṣẹ ní pé àwọn ọmọ ya òun lòún rán wọn níṣẹ́, fi wọ́n lẹ́ wọn ṣe terrorist? Dúpẹ́ cannot do it because Dúpẹ́ have bad mission against the Yorubas. Lánàá gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn fi ṣe mí. Kò sí kékeré ẹ̀wọ̀n o. Kí àwọn yẹn tó jáde síta fojú kan ojú ọjọ́, wọ́n á lo oṣù 4 gbáko tó máa end ní September kan tó bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. Where is Dúpẹ́ Onítìrí today? Do you see Ìjìnlẹ̀ on program kó tún mẹ́ṣẹ́ àwọn tó wà ní Ìbàdàn? Ẹ́ tẹ́ bá wo orí program wọn, welcome, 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 welcome Adélé to Ìbàdàn ní program wọn, part 170, part one kìíní kankan. You will never see them mention that people again, torí pé wọ́n fẹ́ báyé wọn jẹ́ ni. Wọ́n dẹ̀ ti báyé wọn jẹ́ débi tí wọ́n fẹ́ báyé wọn jẹ́ débi, wọ́n ti sọ wọ́n dẹ lẹ́wọ̀n. Do you still remember Saidi Ọmọbọ̀tá? Dúpẹ́ Onítìrí ti rán níṣẹ́ dé tòrútòrú. The Yorùbá, we have lost Saidi Ọmọbọ̀tá through the Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí is not a leader. He have nothing to offer the Yorùbás. Ẹ padà lẹ́yìn wọn. It is good to have a good leaders. It is good to have a good leaders. Pé ní ọjọ́ tó bá lé, wàá lè rí leader ẹ sápá lọ́ba. Ní ọjọ́ tó bá lé, leader ẹ á lè ṣàyà gbangba síta pé èèrà kan ò ní rìn ẹ́. Ọmọ yẹn ti jáde lánàá. They released that boy with honor. Pé ó tiẹ̀ jẹ́ ọmọ Sunday Igboho. They release it with what? Honor. Kí ló tún kù ká ṣe? Kí la tún wá? Which type of leader that we need? Àní Ọlọ́run mọ̀ mọ̀ràn Sunday Igboho sí gbogbo ilẹ̀ Yorùbá ni. Àní yìí káyé iye yín ò ní gbẹ o, ọmọ Adéyẹmọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Sunday Adéníyì Adéyẹmọ, high chief, high chief, torí oyè tó jẹ, oyè gbogbo ilẹ̀ Yorùbá ni, ààrẹ akọni of Yorùbá land, ààrẹ Aníyìkáyé of Yorùbá land, The Akéwèjẹ general of Yorùbá land. Ó yẹ ká fọpẹ́ fún Ọlọ́run nínú ayé ẹ̀ pé Sunday ọmọ Adéyẹmọ, thank you, God bless you. Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí, ọmọ Adéyẹmọ àníwá etí o. We the Ekiti team, we stand gidigba behind of you because we always be happy that we have you as a leader. Ọ̀gá nìyí, ọ̀gá tó dùn bá rẹ̀ nìyí. Ìyá mi Eunice Adélẹ́yẹ, yóò dára fún yín màámi, ojú òní tì yín. Ẹ kú ìsinmi ẹni, ẹ rí àánú Ọlọ́run gbà. Ẹ fẹ́ pè yín ní látànà láti wọ̀ ọ́. Wọ́n lọ́mọ yẹn ń train terrorist. Ẹ mọ̀ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n á mú bàbá Èkìtì, wọ́n á mú akọgun, wọ́n á mú Ifátósì, gbogbo wọn á máa ṣàwá káàkiri. But as God will have it, immediately I called Sunday Igboho pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Bàbá, ah, terrorist kẹ̀, train terrorist, níbo náà ti rí? Àbórí wọn kú ni. Bàbá eléyìí ti kú lọ́rọ̀ ìpè o, ìsírí o. Ìgbòho ti gbọmọ yẹlẹ̀ láàárọ̀ yìí. N tó kù ń bẹ̀ ni Ìgbòho gbálẹ̀ pé n tó máa gbà ló máa, n tó máa ná ló máa ná, òun ò ní, òun ò máa ẹ̀. That is a leader. That is a leader that surrender everything to the Yoruba land. That surrender everything. Ṣé ẹni tó fi ìyá ẹ̀rú bọ fún ìran Yorùbá ní ò lè ṣe anything torí ọmọ Yorùbá? Nígbà tó di bíi 3 o'clock ní mo tún pe olóyè Ìgbòho, mo ní, "Bàbá Èkìtì, ẹ lọ sùn, ọmọ yẹn máa jáde lọ́la." Àní ẹ lọ sùn, ẹ lọ sùn. Èèyàn ní Ìgbòho, èèyàn ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Ọlọ́run mú àmọ́ fi ta àwa Yorùbá lọ́rẹ ni.
Ẹni lọ sùn, mo ní ẹ lọ sùn. Exactly 4 o'clock mo ní fóònù mi tó ní gbọ̀ngàn. Bàbá Èkìtì, tílẹ̀ bá ti mọ́, ó yá, ẹ máa lọ sí station yẹn náà. Tẹ́ bá ti débẹ̀, mo ní tílẹ̀ bá ti mọ́, mo ní ìsókè sà. 7 o'clock mo ti bèrè, mo ti pè, mo ní sà, mo ní mo ti wà níwájú bẹ́ẹ̀, mo ní mi ò àwọn àjà. Àní ẹ wọnú lé ẹ, èmi gan Mr Wanted, Mr Wanted, kí n wọlé. Bàbá Èkìtì, mo ní ẹ wọnú lé. Mo wá gbóhùn bàbá kan lábẹ́ pé, "Tell that man kó wọnú ilé sẹ́yìn." Lèmi náà bá ẹ̀rí mo ṣe pílò mi wọlé lélẹ́yìí. Good morning, ẹ káàárọ̀ mi báyìí, ẹ káàárọ̀ mi báyìí o. Àwọn èèyàn wa tẹ mú báyìí, kí lórúkọ ẹ mú ní? Ah, yá yá yá, ẹ bá ń gbéwèé wọn, ẹ bá ń gbéwèé wọn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán Sunday Ìgbòho sí wa ni. Ṣé mọ̀ pé ohun tó ṣe, ohun tó ṣẹlẹ̀ yẹ, ohun tó máa ń domi tútù sọ́kàn èèyàn ni pé kí ni mo rájú dé bíbá ẹ̀ fún? Ṣùgbọ́n ní Èkìtì here, Ìgbòho renew our hope. He renew our hope that no problem. Pé òun jẹ́ káwọn ọlọ́pàá yẹn mọ̀ pé Yorùbá Nation làwa gbé dání, Yorùbá Nation làwa gbé dání, àwa ò dẹ̀ padà. Ṣé ẹ̀yin ò ṣe Yorùbá ni? Ṣé nǹkan ń lọ dáadáa bó ṣe yẹ kó lọ fún ìran Yorùbá lọ́wọ́? Ṣé ìgbé ayé tó yẹ kọ́mọ Yorùbá máa gbé leléyìí? Ìgbà tán pààyàn lẹ́kìtì, kí lẹ́yìn security yìí ṣe? Àwọn ọmọ tá à ń lò láti tẹ́tí àwọn wèrè yẹn láti lé wọn dànù, ẹ ti wá fẹ́fẹ́ máa mú wọn pé terrorist ni wọ́n. Ẹni yẹn ṣáà sọ pé mo ṣáà ń gbọ́ pé Sunday àní kò ní sùúrù, àní kò ní sùúrù. Bàbá mi ò ní sùúrù, àní mo ní bàbá mi ò ní sùúrù sẹ́, mi ò ní sùúrù, mi ò ní sùúrù. Wọn á kí ló dé? So kan tó wá lé àwọn ọmọdé kan, káwọn ọmọdé wá withdraw pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, kí Fúlàní wa máa wọ Èkìtì wa, tó máa pa àwọn ọba wa, máa pa àwọn èèyàn wa, máa pa àwọn àgbẹ̀ wa lóko, àbí? No, ẹni kí ní sùúrù, mi ò ní sùúrù. Bí mo ṣe fly polo mi wọnú station rèé. Ẹ mọ àwọn òyìnbó tailor tí mo máa ń sọ yẹn, àwọn òyìnbó tailor, either correct or not correct, máa jù ní bígbà tí àràbá sán gbà. Àwọn bọ́ọ̀bù òyìnbó, good morning. Èmi náà máa lo àwọn papọ̀ bí ẹni tó ṣe ìta Amẹ́ríkà dé. Ọmọ oko general, mo ń jọlá Ọlọ́run, mo tún ń jọlá Sunday Ìgbòho. It is good to have a good leaders. Ọ̀tọ̀ ní kéèyàn ní leader, ọ̀tọ̀ ní kó jẹ́ leader tó ṣe é tẹ̀lé. Àwa ni from Sunday Igboho. Wọ́n ní àwọn eléyìí ti dé ọ́fíìsì Tinubu o, látòkè wa náà ti tòwé wọn. Ó yá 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 yá, release wọn. Ó yá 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 yá, gbogbo tẹ́ bá gbà lọ́wọ́ wọn, ẹ kó fún wọn, ẹ kó fún wọn. Nígbà tó kó gbogbo ẹ, ọmọ yẹn tó wọnú mọ́tò ló tún kù kọ́ tó lọ. Wọ́n ní ẹ make sure pé ẹ kó gbogbo nǹkan wọn fún wọn. Ọ̀gá wọn sọ fún wọn pé ẹ kó gbogbo nǹkan wọn fún wọn, ẹ kó gbogbo nǹkan tó bá jẹ́ titi wọn, ẹ kó fún wọn. Ńgbà tẹ́ kó fún wọn tẹ́, wọ́n ní ká jẹ́ kán mọ̀ pé wọ́n ti release wa. Ọmọ tó fi terrorist kan lánàá nìyẹn o. Wọ́n gbé fara, wọ́n gbọ́ ọmọ yẹn far away out of Adó Èkìtì, go to Ìkọ̀lé local government side. Wọ́n ní ibẹ̀ ló ti ń train àwọn ènìyàn. Kẹ́ lè mọ̀ pé wọ́n ti kó páńpẹ́ terrorist. Wọ́n gbé far away to, kí ló ṣẹlẹ̀? But as God will have it. As God will have. Ẹ ṣe jáde, ìyá mi Eunice, abiyamọ tòótọ́. Ọ̀run máa fún yín ní ìsinmi ayérayé, màmá mi. Ẹ ní dààmú lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ yín, ẹ ní dààmú. Ọwọ́ Ọlọ́run tó ju ọwọ́ lọ á sọ̀kalẹ̀ sórí iṣẹ́ yín. Ọwọ́ Ọlọ́run tó ju ọwọ́ tó ju ọwọ́ lọ á sọ̀kalẹ̀ sínú ilé yín mà. Ọlọ́run máa dábìrà o, tó máa jọ ẹ̀yin gan lójú pé tẹ́ ẹ máa forí sẹ́nu pé ọ̀nà tó gbáyé mi gbà ó jẹ́ ìyanu. Ẹ jẹ́ kí n fi yẹ pamọ́ ná. Lèmi náà bá rìn máa yan falala torí pé mo lẹ́ni lẹ́yìn ni. Ajá tó bá lẹ́ni lẹ́yìn, Yorùbá ló máa pọ̀ bọ́. Ajá tèmi lẹ́ni lẹ́yìn, mo mú erin balẹ̀.
Gbogbo wa tá ti ń bẹ̀rù lánàá, tí ìbẹ̀rù kọ̀ọ̀kan wa pé àní ẹnjìníà tó wọlé tó dárúkọ ọmọ yẹn lásán, wọ́n mú jókòó pé òun ó wà lára àwọn tán wá lánàá, ó mú wọn mú jókòó. So everybody wá bẹ̀rẹ̀ sí scare láti wọnú bẹ̀, láti súnmọ́ bẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí awọlé bá ràràràrà, mo tẹ̀ tún wá rọ́ọ̀fù wọlé wòóm. Agbára jagbára lọ, agbára Ọlọ́run borí agbára, ìwàláàyè Ọlọ́run borí ìwàláàyè gbogbo ènìyàn lọ. Ọba tá ò rí ṣùgbọ́n tá à ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀, ọba tí ò yí padà tí ń yí gbà á padà, Ọlọ́run ọba mi àkìkì tán, tí ń fojoojúmọ́ ń dábìrà tó wù ú, tó fi Ìgbòho ń dábìrà ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, it's better for you to surrender. Ìgbòho ju ó ju gbogbo yín lọ. Ìgbòho yẹ kí ni? Ó ju gbogbo yín lọ, ó ju yín lọ. Who is Dúpẹ́ Onítìrí? Òjò pa bàtà pa jẹmọjẹmọ etí ẹ̀. Who is Dúpẹ́ Onítìrí? Dúpẹ́ Onítìrí wá láti wá pa ọmọ Yorùbá ni. Dúpẹ́ Onítìrí wá láti wá kó ọmọ Yorùbá sínú ìgbèkùn ni. But God ordained Ìgbòho to free the Yorùbá land for the hand of evil peoples, the Fulanis. Àwọn lára àwọn ọ́fíìsà tó jẹ́ Fúlàní lánàá tó ṣe fùrùkágá fùrùkágá, ńgbà tó débẹ̀ lára ní, "Ọ̀gá, you no go find me something?" Mo ní, "Ah, find you something? Abeg, abeg, I wan drink Coke." Mo ní, "It's okay." Ṣé fẹ́ ti Coke? Àwa máa fún yín, ọ̀hún ló máa jẹ́ fún yín. Anáwó a lè súnmọ́ wọn, ṣùgbọ́n nígbà tọ́lọ́run ọba mi dá sọ̀rọ̀ wa, tó kọ sí Ìgbòho gbàm, tó gbẹnu Ìgbòho sílẹ̀kùn, gbogbo lẹ̀kùn pátápátá ó ṣí. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run ọba mi ọ̀gá ògo. Ẹ wá wo iṣẹ́ adániwáyé tí kì í dáni fún ìyà jẹ. Orúkọ Sunday Ìgbòho kì í ṣe ọmọ ẹyọ, ọmọ wa ẹyọ kan ẹ tán mú nìkan kọ́ lówó. Èèyàn mẹ́ta ló tún gbà pẹ̀lú ẹ̀ tó jẹ́ mẹ́rin. Èèyàn mẹ́ta ló tún gbà tó fi jẹ́ mẹ́rin. In the name that they hear that is from Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Kí ni Yorùbá tó ń wá? Ẹ̀yin lọ́balọ́ba, tí wàhálà bá dé, àwọn tó ń pariwo "Let the ministry take over", tí wàhálà bá dé, ọwọ́ yín ò ní ká. It's better for you to support us to have our own nation. Ibi tẹ́tí tí adé òfin ní sí lórí yín nìyẹn. Ẹ̀yin bàbá mi, the Yorùbá youth, ẹ má lọ sí ọ̀dọ̀ rọ́ngà tẹ́lẹ̀ bá dárúkọ pé òun lọ́lọ́run rán, Ọlọ́run ò rán wọn. Títọ̀ ń bá sọ pé òun ní leader, irọ́ ni wọ́n ń pa. Region government ni wọ́n fẹ́ kó yín sínú ìgbèkùn ni. Èmi ní kíní kan Victor, irọ́ ni wọ́n pa. Wọn ò Victor kankan, ìdààmú ni wọ́n. Ẹni tọ́lọ́run ọba mi gbéṣẹ́ Yorùbá fún lọ́wọ́lọ́wọ́, bàbá Akíntóyè ni. Ó wá fi Sunday Ìgbòho, ó wá fi ti bàbá yẹn lẹ́yìn kó wá jẹ́ engine and body, engine and body, engine and body. Irú leader wo làwa ń fẹ́? Abánidá tí ń bá ní débẹ̀ ni, tí ò fi ọmọ ẹ̀ sínú wàhálà. Mo pè wọ́n láìpẹ́, oní bàbá Èkìtì, ẹ jẹ́ kí n rest dẹ́, mo fẹ́ sùn. Mo ní ó tó bẹ̀ kẹ́ sùn. Oorun tí a ẹ̀sùn lánàá, èmi gan ṣe jí látàárọ̀ ní sà. Bẹ́ẹ̀ ni kò sọ fún wa pé ẹ ṣáà mọ̀ pé mi ò sí nílé, Kútọ́nù wà. Ìgbà tí tèmi náà, Kútọ́nù yẹn ló wà tó ti ń pàṣẹ sílé. Àwọn tó sọ pé wọ́n máa rán ẹlẹ́dàá wọn lẹ́wọ̀n, Kútọ́nù yẹn ni Ìgbòho ti block ẹ̀ fún wọn. Àtúnbẹ àwọn tí Ìgbòho pè ní kán má ju ẹni yẹn sẹ́wọ̀n, kán má ní pé à Sunday Ìgbòho lójú wọn sẹ́wọ̀n. Ọmọ jọmọ lọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọmọ, ọmọ jọmọ lọ. Ìgbòho jù yín lọ. Ìgbòho is a leader, the authentic Akéwèjẹ general of Yorùbá land. Ó ti ṣílẹ̀kùn lé túbú lẹ́kìtì o. Ó ti sọ ìmọ̀ Ọlọ́run ti lò láti sọ ìmọ̀ àwọn ọ̀tá dòfo. Èmi náà ò ní yọ̀ sí.
Èmi la ò ní yọ̀ sí. Bí a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bí a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Àwọn tó ń sọ fún wa nígbà yẹn, mo sọ fún yín bí 2 weeks ago, wọ́n yìí tún pè mí pé, "Bàbá Èkìtì, Bàbá Èkìtì, we need you." Mo sọ fún yín pé any other group tó bá ti yàtọ̀ sí group Bàbá Akíntóyè, Olóyè Chief Sunday Igboho, kò ní gbérí lẹ́kìtì bíbá yìí. A máa lé wọn pa ni, kò lè gbérí. Ẹ àwa máa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ náà, ẹ ṣèdí account number yín, 50 million. Wọ́n ti mọ̀ pé mi yẹn ká 1 million rí. Mo dẹ̀ sọ fún yín, mo tún tún sọ lẹ́nìí, ẹ lè fowó já mi gbà lẹ́yìn Ìgbòho. Bẹ́ẹ̀ náà ni Akọgun, bẹ́ẹ̀ náà ni Fátósìn, bẹ́ẹ̀ náà ni MK, bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá a wà lẹ́yìn, tá à ń jọ ọmọ lẹ́yìn Ìgbòho lẹ́kìtì. Ẹ lè fowó já wa gbà. Ìran Èkìtì ń lé owó bí alẹ́ ẹ̀ tí mọ̀. Orúkọ wa ṣe pàtàkì sí wa. So ẹ̀yin tẹ́ ń pè mí pé, "Bàbá Èkìtì, send your account number," àwọn àfọyín 50, kò tún jẹ́ 20 mọ́, 50 million now. Mo dẹ̀ ti mọ̀ pé ẹ̀yin ni kó wọ́n mọ̀ pé mo mọ nọ́mbà wọn. We want you to work ẹ̀yin níbi tí ìyá yẹn bá ṣe dé, tẹ́yìn tẹ́ wà tẹ́ bá bẹ̀rẹ̀ sí push ẹ̀. Adélé àyè á lè ráyè gba Adélé dáadáa. Adélé tẹ́ ló ti wọlé. Ẹ̀yin wèrè. We in Èkìtì, we stand gidigba for Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. We stand from Baba Akintoye. Nothing, nothing, nothing can make us go against the will of Baba Akintoye and Sunday Igboho ṣá. Bíbélì sọ níbi kan ní, kí ni á yà mí lẹ́yìn Kristi bí? Ó ní ṣé ìpọ́njú ni, àìní ni, ọ̀fọ̀ ni? Àwa náà wá sọ pé kí ni ẹ ó wá yà wá lẹ́yìn Bàbá Akíntóyè àti Sunday Igboho? Ṣé àìrí jẹ ni? Ṣé àìrí mu ni? Ṣé àìrí ná ni? Ká má rí ní Pọ́ọ̀lù wí. Tó bá jẹ́ pé wọ́n àti wá kò lẹ́yìn Ìgbòho ṣá, ọmọ yẹn ìbárẹ́wọ̀n he, gbogbo wa ní ìbárẹ́wọ̀n he, gbogbo wa náà bá pick, gbogbo wa náà bá mú. But because we have Sunday Igboho, God, Ọlọ́run mọ̀ create Sunday Igboho fún ilẹ̀ Yorùbá ni. Most especially you, the youth, it's better you think, think kẹ́ ẹ mẹ́ni tẹ́ fẹ́ tẹ̀lé. If you have a bad leader, bad bad thing will start to happen to you. If you have a good leader, good good thing will start to happen to you. That is why you see us today. Somebody like me kan àná wọ́n bí mi dá, kí ni mo fẹ́ ṣe program níbo? Nígbà tán mú kan nínú àwọn tájọ ń rìn kiri pé ó ń train terrorist, ṣé mi gan safe ni terrorist? We know. Ara ara ariwo tá ti ń pa pé ntọ́mọbìnrin yìí fẹ́ rèé, Dúpẹ́ Onítìrí, ohun tó fẹ́ rèé láti pé kán name wa ní terrorist. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún. Ìmọ̀ yín ò ní jọ lórí ọmọ Adéyẹmọ o. Ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ ẹni bí ìdálẹ́, ìmọ̀ yín ò ní jọ lórí ìran Yorùbá. Sunday ọmọ Adéyẹmọ, òṣùbà rẹ̀ rèé o. Thank you, thank you that you allow God to be using you for the Yorùbá race. Thank you. Òṣùbà rẹ̀ rèé. Gbogbo Èkìtì ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín, ọmọ Adéyẹmọ, pé ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo Èkìtì ní ilé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní bàjẹ́ o. Ẹ ní rùkú wọlé, ẹ ní rùkú jáde. Ọmọ Adéyẹmọ pé thank you. Prophet Ológunlolúwa, Ọ̀túnba Ẹ̀rù Òbodò, bàbá mi Olúwọlé, bàbá mi Òjó Abíọ́dún, bàbá mi Professor Banji Akíntóyè, ẹ ṣé púpọ̀. A máa rí yín bá. All the YSDM, mo sọ, mo ti pariwo ẹ̀ pé revolution will happen in YSDM, and thank God revolution yẹn ti ń happen. Ẹ ṣé púpọ̀, ẹ kú àtìlẹ́yìn wa o. Ojú ò ní tì yín. Ẹ̀hẹ́n, ohun tó yẹ kí aṣíwájú ṣe tó máa mú kí ọmọ ẹ̀yìn ò ní ìfọ̀kànbalẹ̀, òun lẹ ti fi hàn lénìí. Ohun tó yẹ kí aṣíwájú ṣe tí èrò ẹ̀yìn máa fi ní ìfọ̀kànbalẹ̀ wípé yes, a ní àwọn bàbá yìí pé wọn lè dojú tì wá, òun lẹ ti fi hàn lénìí. Ẹ fi hàn, yes. Ẹnu omijé wa nù, ẹ fẹ̀rín sí wa lẹ́nu. Thank you, ọmọdé yẹmọ. Thank ẹ. Máa ga ju ọ̀tá yín lọ ni.
Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ mọ̀ ga ju àwọn ọ̀tá yín lọ ni. Bẹ́ẹ̀ ni, ìran òṣì bàtà ní máa ń lékè odò. Ẹ mọ̀ lékè àwọn ọ̀tá yín ni. Àwọn bàbá wa ní ojú oró ní máa ń lékè omi. Ẹ mọ̀ lékè àwọn ọ̀tá yín ni. Ọmọ Adéyẹmọ, yóò dára fún yín, a máa rí yín bá o. Àní dójútì yín, torí ọmọ Adéyẹmọ ò dójútì wa, àwa náà ò ní dójútì yín. Yorùbá nation, no going back. That is the only hope. That is the only hope. Ó yẹ kí n lọ sọ́dọ̀ bàbá kan lánàá, lọ ṣe interview fún wọn, but ní who born me well, ta ló bí mi dáa tó bẹ́ẹ̀? But today, ìyẹn nìkan kọ́, lẹ́kìtì á lè rìn yan falala falala, show that we are not a criminal. We did not, kò sí ní tó kàn wá pẹ̀lú terrorists, but we not allow terrorists to take over our land in Ekiti here. That is why I said it out. The Oyo people, the Osun people, the Kwara people, the Kogi, Ogun, Lagos State, don't us allow the terrorist Fulani to take over our land. All the youth, tẹ̀sí wá ń ta energy tẹ̀ ń lò sí end bad government. Let us join the energy together to say end Nigeria. That is the solution. Ebi òṣè ń pa wá ni o. Ẹ rántí Tìmí, bàbá mi evangelist Tìmí Òṣùkọ̀yà, ó gbọ́ nìkan jáde ní 93. Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Tí ẹ bá kó mọ́ bí àmì rè ṣe bóyá ká padà sílé, kájáwọ́ nínú àpò tí kò yọ, ká tètè gbómi ńlá kaná. Èmi wáyé padà pé Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Bí a kò bá mọ bí àmì rè ṣe bó yẹ ká padà wálé, ká jáwọ́ nínú Nàìjíríà, ká tètè bómìnira wàdé. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Help me say thank you to Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Help me say thank you to Professor Stephen Adébánjí Akíntóyè, Àrólé Awólọ́wọ̀, Prophet Ológunlolúwa, Ọ̀túnba Ẹ̀rù Òbodò, bàbá mi Moses Abiodun, bàbá mi Olúwọlé YSDM. Thank you, thank you, thank you, thank you. Bàbá mi Olúwaṣọjí Ọlásọjí ní Canada. Thank you, thank you, thank you. God bless you. God honour you. God surprise you. God will do everything for you. Bí ẹ ṣe jẹ́ kó ọ̀rọ̀ Yorùbá ó sú yín, ọ̀rọ̀ òmìnira Yorùbá kó sú yín, ọ̀rọ̀ yín náà ò ní sú Ọlọ́run. Bí ẹ ṣe jẹ́ kí òmìnira Yorùbá ó sú yín, àwọn kan ti gbé nígbè kó sú yín, àwọn kan ti rìnrìn tó máa fi sú yín, àwọn kan ti rìnrìn tó rí pé ẹ jáwọ́. Bí ẹ ṣe jáwọ́ nínú ọ̀rọ̀ òmìnira Yorùbá, ẹni tó dá ayé àti ọ̀run, tí gbogbo kọ́kọ́rọ́ agbára ayé àti ọ̀run bẹ lọ́wọ́ ẹ̀, kò ní jáwọ́ lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ ló máa rí. You are blessed.